أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, atọrọ àlékún ẹyìn, ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run kó bá wa lé Ànábì kún ní ìkẹ́ àti ìgẹ̀, gbogbo àwọn sọ̀hábà, àwọn aráalé àti gbogbo àwọn ẹni rere ní àpapọ̀. Olúwa kí ó bá wa ṣe àlékún ìyọ́nú rẹ̀ fún wa. Ọlá yìí tí Ọlọ́run gbé fún Ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Akíra wa pẹ̀lú kíkí tó fi ní àpọ́nlé jùlọ ní gbogbo àgbáńlá ayé wípé assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Àtúnkù ojúmọ́ tòní, ojúmọ́ aláyọ̀ òun ni ojúmọ́ òní ó jẹ́ fún wa ní gbogbo ibi tí a ti ń wò wá. Àánú Ọlọ́run kò ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀. Ẹ jọ̀ọ́, tí a bá ti ń wọlé, kinní kan tí a bùkátà lọ́dọ̀ wa òun náà ní wípé ká fi ìfẹ́ hàn sí wa pẹ̀lú pé ká máa like, ká dẹ̀ share program yìí kó lè bá dé etí ìgbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa. Bàbá wa ọba aláyélúwà, His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọládùnní Ọláoyè Òrùmọgẹ́gẹ́ the third, Ṣọ̀ún tí gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ọlọ́run kó má ṣà jẹ́ kí ẹ̀mí bàbá náà kí ó gùn, kó wọlá iyì tí Ọlọ́run fún Ànábì Muhammad. Bàbá yìí ń ṣe iṣẹ́ púpọ̀ gan tó jẹ́ wípé bàbá yanu ọ̀kan ká tó pàdé, bàbá ò tún ti ṣe òmíì. Ìwà ń jẹ́ ká máa wò wípé ǹjẹ́ Ọba Ghandi tá a tiẹ̀ ń fẹnu sọ gbogbo ìgbà yìí, ṣé èèyàn ní ṣá? Allahu Akbar. Adúpẹ́ Ògbómọ̀ṣọ́, adúpẹ́ o. Ògbómọ̀ṣọ́, adúpẹ́, adúpẹ́ fọlọ́run o. Ẹ jẹ́ n kí kábíyèsí díẹ̀. Ẹ jẹ́ n kí kábíyèsí díẹ̀. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti ń wọlé, ẹ comment, ẹ like, ẹ dẹ̀ share, ẹ share rẹ̀ gan.
Ọba wey no dey wait for handout.
Ẹ jọ̀ọ́, ẹ share gan. Ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀.
Vision clear. 25 years agenda full ground.
Development.
Development dey everywhere.
Yeah, thank you, Mrs. Funmilayo Komi.
Politician wey dey talk
Akójúmọ́ o. Afámidáwù Jawara, akójúmọ́ o. Sheikh Sulaiman Abina, àwọn àgbà afáàtẹ̀lú, akójúmọ́, ojúmọ́ rẹ o.
Roads dey open, jobs.
Àdúrà wo gbà o.
Ogbomoso begin shine like sun. Ghandi don show, e don show say him mean am. Ogbomoso rise up, oh. Now our time to shine. Who dey stop progress?
Dem go shame last last.
Make we support our king. Ọba Ghandi dey for us.
Gbogbo yín tẹ́ ń wọlé ni mo kí pátápátá. Mo fi Ọlọ́run kí yín, mo fi Ọlọ́run kí yín, mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tológun. Àánú Ọlọ́run ò ní fi gbogbo yín sílẹ̀ o. Àlùbáríkà lẹ́bi níwájú Ọlọ́run.
Because say truth dey pain.
Like, share, comment.
But our king no dey play their game.
Ògbómọ̀ṣọ́ ń tẹ̀síwájú. Inú gbogbo Ògbómọ̀ṣọ́ ní ń dùn, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbàlagbà. Bàbá ti bu omi ìdùnnú sí wọn, wọ́n ti bu omi ìdùnnú sínú ayé wa. Wàláhì tàláhì.
Still one block, one bill.
It's very early. Ah, àwa gan ò mọ̀ pé yóò yá tó báyìí. Wàláhì tàláhì. Bàbá ò sùn rárá. Ojúmọ́ kan ara kan, ọba Ghandi ní jẹ́ bẹ́ẹ̀. Ojúmọ́ kan ara kan. Ah ah.
Tribe turn you to disgrace. So make we hold this chance. King Ghandi na blessing, no be just
Àròsọ́fí
support
ẹkú gbogbo ògbà, ẹkú fẹ́ẹ̀ lú.
No sell your mind.
A kú oríire tí bàbá wa Ghandi yìí. Ọlọ́run ní bá Ògbómọ̀ṣọ́ jẹ́. Afásáyìn, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ètò ní.
But now na time to choose. And e don show development full our land.
Development full our land o.
Ghandi dey
Ẹni tí ò bá mọ̀ Ògbómọ̀ṣọ́ kó máa bọ̀ l'Ógbómọ̀ṣọ́. Ìrọ̀rùn ti dé, ìdàgbàsókè ti dé. Inú ìdùnnú la ti ń lòsẹ̀mú l'Ógbómọ̀ṣọ́, ẹ máa bọ̀. Ògbómọ̀ṣọ́ ti di àjítanáwò fún gbogbo ìlú. Ìlú táwọn ìlú yòókù fẹ́ dàbí rẹ̀. Bàbá Ghandi ti sọ Ògbómọ̀ṣọ́ di bẹ́ẹ̀ fún wa. Wàláhì tàláì, Ọlọ́run kó jẹ́ kẹ́mi ọba náà ogun. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń jowú, gbogbo ẹ̀yin tẹ́ ń pẹ̀gàn, tẹ́ ń pẹ̀gàn, gbogbo tẹ́ ń ṣe yìí, iṣu ìkọ́lẹ̀ wà ń kọ́lẹ̀, ìtàn ó padà kà yín.
Tomorrow go judge your regret.
Tẹ́ gbọ́ tọ̀. Oyèlámi Samson sọ fún yín o, Mùkádàmù náà ké sí yín létí tó o. Mashallah. Naam, alhamdulillah, adúpẹ́, adúpẹ́, afáàmì bùnú Muhammad Adébáyọ̀, ẹ ṣeun, àkó ojúmọ́, àkó ojúmọ́, àkó ojúmọ́ mà, àkó ojúmọ́ rẹ. Ojú òní tiwa, ojúmọ́ rẹ, ojúmọ́ aláyọ̀, òun náà ni ojúmọ́ tí ó má gbogbo wa. Ọlọ́run yóò fi òní àti gbogbo ọjọ́ ayé wa, Olúwa yóò fi dùn wá nínú jálẹ̀, ọlá ìyànẹ́bì níwájú Ọlọ́run. His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọládùnní Ọláoyè Òrùmọgẹ́gẹ́ kẹta, Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, kábíyèsí o, mo sì fìlà fúrí adé o. Ẹ má bínú pé mo bá yín lóye bàbá, mo pè yín lórúkọ orúkọ náà là ń kọ ọba aládé. Adúpẹ́, adúpẹ́ láti ìjẹta ààfin hó sọ̀sọ̀, láti ìjẹta ààfin ń hó sọ̀sọ̀. Ní ẹ bá dé ààfin, ẹ rò pé bóyá àwọn olóṣèlú iná ń ṣe nǹkan ni, àwọn ẹ̀dẹ̀kọ́. Olúwa mi ní, Olúwa mi ní ń dára fún lù ú, Olúwa mi, Olúwa mi ní ń dára fún lù ú. Bàbá Ghandi ní ń ṣe bẹbẹ nínú ìlú Ògbómọ̀ṣọ́. Gbogbo yín tẹ̀ ń wọlé náà ni mo kí. Mo mú àwọn ẹ̀rí wá. Ètò ìlera ń lọ lọ́wọ́lọ́wọ́ láàfin, ètò ìlera ń lọ lọ́wọ́lọ́wọ́ láàfin. Àwọn tí wọ́n ti jàǹfààní, àwọn ni kẹ́ ẹ bi kí wọ́n ròyìn fún yín. Wàláyé, àwọn tí wọ́n ti jàǹfààní ẹ̀, àwọn ni kẹ́ ẹ bi léèrè kí wọ́n ròyìn fún yín. Ìwà ń jẹ́ ká máa wò wípé á bàbá yìí ní wọ́n ń ṣe ẹni tí máa ń sọ̀rọ̀ lásán. Tí kábíyèsí bá sọ̀rọ̀ lọ, bàbá òtún wá sọ wípé òótọ́ ni mo sọ fún yín yẹn o, bó ṣe máa rí ni mo sọ yẹn o. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣé ẹ rí Allahu Akbar? Ìwà bá wò pé ah, Àfi Ghandi náà. Bínú tí wá ṣe ń dùn yìí, àwọn kan ń bẹ́ẹ̀ tí erí ti ń fọ́ wọn, wọ́n tún wá lo overdose paracetamol, wàláì kò tún wo ẹ̀fọ́rí. Ẹni inú rẹ̀ òdùn tí ń láyé ni jẹ̀díjẹ̀dí ni ó pa onítọ̀hún. Ẹ jẹ́ bọ́ sí track tó ṣe kí ni eléyìí tó straight. Ẹ jẹ́ bọ́ sójú ọ̀nà ọkọ̀ Núhà. Mo ṣe mistake gan, nítorí ẹ kí n kọ ní pé Gandhi Noah Ark of our time, ọkọ̀ ojú omi Noah wàmẹ́ndà kálá hu kánà àmìnà, ẹni ó bá ilé tí wọ́ òun tó wó di ẹni ìfọ̀kànbalẹ̀. Ọkọ̀ Noah àsìkò yìí, wàláhì lọ́lọ́run fi kábíyèsí sọ̀hún tí gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ tàsìkò yìí, ọba Ghandi lọ́lọ́run fi wọ́n ṣe. Ìmọ̀ ibi tí mo ti fẹ́ gbé bàbá yìí, wọ́n ń ṣe bẹbẹ wàláhì. Ṣẹ̀dẹ̀ rí èmi tí mò ń sọ̀rọ̀ yìí, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo ti máa ń sọ ní gbogbo ìgbà, mo dẹ̀ tún tún sọ, anybody ò gbé iṣẹ́ fún mi. Aqsamtu bi rabbil Kaaba, mo búra lórúkọ Ọlọ́run. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ nípa ìtẹ̀síwájú, nípa ìdàgbàsókè tí bàbá Ghandi mú wọ ìlú Ògbómọ̀ṣọ́, kò sẹ́ni tí kábíyèsí pè nínú wọn wípé mo fẹ́ kẹ́ máa fọn rere mi. Àmọ́ ògo òṣùpá kò sẹ́ni ó lè fọwọ́ bò ó, ògo òòrùn kò sẹ́ni tó lè fọwọ́ bò ó. Wọ́n ní bí ààfin bá wọjà, gbogbo ojú ní rí. Ààfin kò rẹni tí ó wọjà táwọn pé mo ti wá dé o, mo ti wá dé o, gbogbo yín bó bá ti ń yọ sọ báyìí, ilé ẹ̀ ti máa rí. Àrùn ojú leléyìí, kì í sàrùn ọ̀nà in tí gbogbo òlú ń rí ni, in tí gbogbo ayé ń rí ni, in tí ń ṣẹlẹ̀ yìí, wàláhì tàláhì, in tí gbogbo ayé, tí gbogbo òlú ń rí ni. Ó wá ń kà wá láyà pé àwọn òríró eléyìí, àbí torí ipá akéré ni, àbí ṣé ní tìtorí wípé akéré òun ni a fi ń sọ wípé àwọn òríró eléyìí rí ni. Wọ́n tún wá ń béèrè lọ́wọ́ àwọn tó jẹ́ pé tọ́ wọ́n tó grandma, wọ́n tó grandpa, wọ́n tó great grandpa, great grandma fúnrú àwa yìí pé tọ̀, nígbà tẹ́ ti ń bẹ l'Ógbómọ̀ṣọ́, bàbá màmá, nígbà tẹ́ ti wà l'Ógbómọ̀ṣọ́, ǹjẹ́ irú eléyìí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ṣé ẹ ti ó ti sojú yín rí? Wàláì, àwọn èèyàn ń confess pé àwọn ò gbọ́, àwọn ò rírú ẹ̀ rí. Ó ń ṣe àwọn léèmà, ó ń ṣe àwọn léèmà. Ó wá ń dùn àwa nínú, ẹ̀ ń dùn wá nínú àwa ọmọ Ọláoyè wípé ní àsìkò tiwa náà, bàbá Ghandi kọ ìtàn rere nípa wa. Tí wọ́n bá ń ka ìtàn Ṣọ̀ún tó ti jẹ l'Ógbómọ̀ṣọ́, tí wọ́n bá bá a dórí ti Láòyè Òrùmọgẹ́gẹ́ ẹlẹ́ẹ̀kẹta, wọ́n gbọ́dọ̀ sàmì sí lábẹ́ bí ti máa ń rínu. Bàbá yìí wọ́n ṣe aṣọ dá, wàláhì, wọ́n sí aṣọ dá. Báwọn bàbá ńlá wa ti ń ṣe nìyẹn nínú tàn ìtí ń jẹ́ Ọláoyè Òrùmọgẹ́gẹ́ kẹta, Òrùmọgẹ́gẹ́ bó ti máa ń rí látẹ̀yìnwá nínú tàn Ṣọ̀ún tó bá ti kan ti Láòyè, oníkálukú iná ni wọ́n máa ń ní achievement. Àmọ́ títí wá bó ṣe máa ń rí òun náà ní ti ń rí yìí. Ìníjà máa dúpẹ́ fún wa kábíyèsí pé wọn ò dójú tì wá, wọn ò mú ìdójútì wá sínú ilé fún wa, wọn ò mú ìdójútì wọnú ìlú wá fún wa. Alihamdulilayi, adúpẹ́, adúpẹ́. Nínú àwọn tí Ọlọ́run kádàrá kí wọ́n lọ sí ààfin tó jẹ́ wípé wọ́n jàǹfààní ètò ìlera, ètò ọ̀sẹ̀ ìlera tí bàbá sọ yìí ń lọ lọ́wọ́lọ́wọ́. Òní ni day 3, ọjọ́ kẹta ni òní. Ọjọ́ Monday ni wọ́n bẹ̀rẹ̀. Ọjọ́ Monday òun náà ni wọ́n bẹ̀rẹ̀ rẹ̀. So àwọn tí wọ́n ti jàǹfààní, àwọn ni wọ́n ń kíbò sí pé ha, Ghandi ti sọ ayé àwọn dọ̀tun o.
Ẹnìkan sọ, ó ní lẹ́yìn ìgbà tóun tí wọ́n yẹ òun wò tán, kì í ṣe pé kàn lọ, wọ́n kàn wò yín wúrúwúrú tùdí àǹsà kọ́. Wọ́n fún yín ní tọ́rọ. Àwọn dókítà tó gbádùn, àwọn dókítà tó gbádùn ìní bàbá kó sáàfin. Kódà nínú àwọn dókítà yẹn, èèbó èèbó ń bẹ́nu wọn. Ẹ jẹ́ kí n fi kinní kan hàn yín nísìnyí. Ẹ jẹ́ kí n fi kinní kan hàn yín. So ṣé kinní yìí clear ṣá? Lọ́wọ́lọ́wọ́ báyìí tí tòní tí ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun leléyìí. But tàwọn tàná ìní mo fẹ́ mú wá fún wa ká gbọ́ ná. Testimony àwọn tó lọ lánàá tí wọ́n lọ ń jẹ̀ta ńlá fẹ́ mú wá fún wa. But bí ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lónìí, òun nìyí, live and direct. Ṣé ẹ ti rí i? So èèbó èèbó ní tọ́jú àwọn èèyàn l'Ógbómọ̀ṣọ́ o. Adúpẹ́. Ẹ ṣe sùúrù. Ìtí èyún ẹ̀rẹ́ kọ́ ni mo mú wá. So àwọn èèyàn ti lọ, wọ́n dẹ̀ ti wọ́n ti bọ̀, oníkálukú wá ń sọ kí ni tí ojú wọn rí nígbà tí wọ́n dé ààfin fún ètò ìlera. Oníkálukú ń sọ ní tí ojú rẹ̀ rí pé ha, eléyìí kà màmá pọ̀. Kódà àwọn tí wọ́n lọ lánàá, yàtọ̀ sí wípé àwọn elétò ìlera, wọ́n tún ń pín báàgì. Foundation kan tún wà táwọn tún ń pín báàgì fáwọn ọmọ school lórúkọ bàbá Ghandi náà. Ẹ jẹ́ kí n gbọ́ testimony arákùnrin yìí, kí n jẹ́ káwọn ọmọ ará yóò gbọ́, kí wọ́n lè mọ̀ wípé tọ́ kìí ṣeré o. Wọ́n interview àwọn èèyàn náà fi o wípé ẹ kí ni tẹ́ ẹ rí sí tí wọ́n ń ṣe yìí hùn. Bàbá òṣòṣèlú, bàbá òde campaign, ibi bó o lẹ ti rí sí. Ṣùgbọ́n àwọn tí wọ́n lọ tó ju wọ́n rí nǹkan, àwọn ni wọ́n wá ń sun délé ròyìn pé a ìta rí nìyí, bá a ti bá bẹ̀ sí nìyí. Ẹ dá gbọ́ testimony àfà yìí.
Fún àfọwọ́n àdúgbò fọlọ́ ọba, ọ̀rọ̀ méjì la fẹ́ sọ nígbà pẹ́ tó wà fani kan láti send nǹkan sínú group nípa ìjọba Ghandi Afọlábí tí wọ́n forúkọ rẹ̀ jẹ́ iṣẹ́ fún ọmọ wa ní oṣù ilé ìwé wọn. Ẹ bá gbọ́ àlálejò kí a sẹ́rẹ̀ wọn ní àǹfààní láti lè send. Ẹlẹ́ẹ̀kejì, wájú mi ń gbé ìyàwó tèmi lọ sí ṣọ́ọ̀bù ní àárọ̀ ní around 7:37 yẹn. Àwọn yẹn ti kún lẹ́nu géètì palace, tẹ́ ti pọ̀ ní ẹnu géètì palace. Kọ́lá táwọn mẹ́rin dín pé wọ́n ti sí géètì ojú kejì níbi ọ̀nà Central Mosque tó sàyẹ̀wò síbẹ̀. Ọjọ́ ìjọ tí ìmọ̀ nǹkan táwọn yẹn ti ń dé, tẹ́lẹ̀ ti ń kún sí inú palace. Bóyá ni mo wá ọ̀nà wa wò pé bóyá ó fẹ́ dá wàkà lónìí ìdí tí mo fi sí palace yẹn. Inú mi dẹ̀ tó dùn pé pẹ̀lú àwọn elétò ààbò tí wọ́n wà lẹ́nu géètì ní òní tí mi rí dáadáa lónìí.
Ìyẹn àná àná ló ń sọ yẹn o.
Ọlọ́pàá ti àwọn bẹ́ẹ̀ sì fìdí ẹ̀ sọ́jà, àwọn police bọ́ọ̀sì òkè mo rí mọ́tò wọn náà ń bẹ̀. Inú mi dùn fún ọba Ghandi Afọlábí Ọláoyè Olúmọkẹ́kẹ́.
Tọ́, ṣé ẹ ti gbọ́ àwọn tí wọ́n jàǹfààní nínú àwọn tí wọ́n ń kọjá lọ, ìyí tí àwọn rí ni làwọn sọ yẹn. So ẹni yẹn náà ní tí wọ́n à ń sọ wípé tọ́, àwọn ọmọ àwọn jàǹfààní ìwé, wọ́n jẹ àǹfààní ìwé àti báàgì school àti báírò àti pẹ́ńsù, àwọn ohun èlò àwọn ọmọ akẹ́kọ̀ọ́. Wọ́n tún wá ṣe é pé tọ̀, òun ní o.
Sáré sọ pé wọ́n kó ìwà fún yín tó fọkọ rẹ̀ jẹ. Dáńdó dáńdó dáńdó.
Ọba Ghandi àti Fúnmi Adéwọlé Foundation.
Fúnmi Adéwọlé Foundation, ẹ ṣeun o.
Àti ọba Ghandi.
Ẹ kú gbárùkù tó bá o.
Olúmọkẹ́kẹ́ tó dẹ̀ fi orúkọ ọba Ghandi.
Fúnmi Adéwọlé Foundation, ẹ kú gbárùkù tọba o. Ẹ̀yin náà ń kọ̀tàn nìyẹn. Tí wọ́n bá ń kọ àṣeyọrí kábíyèsí ọba Ghandi, orúkọ tìyín náà ó wà ní ẹ̀gbẹ́ kan bẹ́ẹ̀ pé òun náà ó dá sí i pẹ̀lú nǹkan báyìí. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ kú gbárùkù tọba. Bàbá ní kí n sọ fún yín wípé orí adé ó gbè yín, Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ó gbè yín. Gbogbo ń tọ́wọ́ yín ti bà lóore, bàbá Ọlọ́run ò ní jẹ́ kó bọ́ọ̀lẹ̀ lọ́wọ́ yín. Gbogbo ń tẹ́ tí wàá ràn kàn, Ọlọ́run ó wọlá àpèrè sọ̀hún yẹn, Olúwa bá fi lé yín lọ́wọ́. Ìyẹn Fúnmi Adéwọlé Foundation, ó pín ìwé fún àwọn ọmọ, ó pín báàgì fún wọn.
Ìfẹ́ nípasẹ̀ rẹ̀ ni àwọn fi wá sí àwọn ní skul àwọn ọmọ wa. Àwọn ọmọ tèmi jíṣẹ́ báàgì o àti rúlà Pọ́ọ̀sì àti ilé ó jíṣẹ́ rẹ̀ wípé adúpẹ́ ní ọ̀dọ̀.
Adúpẹ́ lọ́wọ́ Fúnmi Adéwọlé Foundation. Nínú àwọn tí wọ́n jàǹfààní òun nìyẹn. Nínú àwọn tí wọ́n jẹ àǹfààní, ẹnìkan náà sọ nínú àwọn àǹfààní táwọn jẹ pé tọ́ oògùn táwọn gbà òun rèé o. Ẹ̀wà dúdú oògùn tí wọ́n kó fún èèyàn kan, eléyè ṣe fẹ́ síkì rẹ̀, adúrú oògùn tí wọ́n kó fún ẹnìkan ẹ́. Allahu Akbar, Allahu Akbar. Baba is trying. Kudos, kudos to Ọba Ghandi.
Allahu Akbar, Allahu Akbar kabira. Tí àwọn bá fẹ́ sọ̀rọ̀ àlùbá àdé òkúdó orí ìkan nínú àwọn ìyá wa tí wọ́n lọ síbẹ̀ ní àdúgbò wa. Wọ́n lẹ́yìn ìgbà tí wọ́n fún àwọn ní abẹ́rẹ́ méjì ní orúkún, wọ́n sì fẹ́ lọ́yà lọ́wọ́ kábíyèsí. Wọ́n ní ha ẹ́ káyìlá ìjọ làwọn ti jáde kẹ́, ìjọ làwọn ti jáde kẹ́. Ah, wọ́n náà wọ́n ní kábíyèsí tí wọ́n sì gbọ̀ngàn tí wọ́n sì gbọ̀ngàn, wọ́n ní ah
Ṣé ọ̀rọ̀ yẹn ṣó ń clear, ṣó ń jáde dáadáa? Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa? Tí ó tó bá clear, ẹ jẹ́ kí n mọ̀. Tí ò bá clear dáadáa, ẹ jẹ́ kí n mọ̀, kí n lè ṣe àwọn settings kan, kí n lè ṣe àwọn settings kan. Sọ̀rọ̀ yẹn jáde, ṣó clear?
Ah, gbogbo náà máa ròyìn tí wọ́n máa wò pé àṣejù wa pọ̀, àwọn náà wà lọ rí. Ẹ dàpọ̀ àsúnmi dẹ́kun fẹ́ ra oògùn yìí, ó kéré pin. Ẹ dàpọ̀ tó yóò tó ìlú tí wọ́n mú lọ sí hospital. Hospital kan tó fún yẹn ní adúrú oògùn yìí, yóò tó ìlú tí wọ́n mú jáde nílé. Ẹ̀ tí bá máa gbé àwọn àgbàlagbà rẹ̀ lọ sí hospital, bá bàbá yín àbí màmá yín tí wọ́n lọ gbọ̀gbọ̀n fún pa, tí wọ́n lọ gba treatment lóríṣiríṣi, tí wọ́n gba abẹ́rẹ́ méjì, tí wọ́n ṣe gbogbo ẹ̀, yóò tó ìlú tí wọ́n mú lọ́wọ́. Ẹ wá wo èèyàn tí wọ́n ṣe kíní yẹn fún, ẹ wo èèyàn tí wọ́n ṣe kíní yẹn fún. Kíní tí wọ́n fi orúkún ní kírímù èmi lọ́mọ tí wọ́n ta kírímù tó wà lókè nípa nìyẹn, kíní kan rọ, kíní kan bá wọn tí ó dàbí màdé. Ṣé ọmọ yìí tí wọ́n ta kíní yẹn? Wọ́n ta àwọn ọmọ àwọn tó ń ṣe chemist wà ní gbogbo yìí. Àmì Ọlọ́run ní ọ̀gá fún kábíyèsí jùlọ ní ọ̀gá bọ̀ jẹ́ mi wọ́n kún ìtura ti dá fún wọn jẹ́ mi wọ́n kún pẹ̀lú àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀.
Testimony àwọn tí Ọlọ́run ní kí wọ́n witness, tí wọ́n jàǹfààní òun nìyẹn. Tẹlomiì tún nìyí.
Bàbá kábíyèsí jáde. Sáwọn ìfọwọ́n bẹ ọ̀rọ̀ kan tún wọ́n kí gbogbo àtàwọn lórí platform yìí, ẹ kú àtàárọ̀, Ọlọ́run ó gba àdúrà wa. Gẹ́gẹ́ bí wa bí àfọ wa ẹ̀mí dásọ̀rọ̀ sì sọ, èmi láǹfààní láti lè wà ní ààfin lónìí throughout. Dóò ìyàwó mi àti ọ̀kan lára ọmọ mi ni wọ́n ti wà níbẹ̀ láti 7 láàárọ̀. Gbàdúrà ti school dé nìkan bíi 2, wọn á pè wọ́n, ẹ dé ní wọ́n láwọn ìdé o. Mo sì kí ọ̀kadà àmọ́lẹ̀ ọba lọ bá wọn. Láti bíi 2:30 yẹn, nǹkan bíi 6:30 ni wọ́n tó release.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Àwọn méjèèjì so tí mo fi gbé wọn wálé. Àmọ́ gbogbo tó ṣẹlẹ̀ ń bẹ̀ lọ́wọ́ time tí mo wà ń mo lè ròyìn rẹ o. Bàbá wà nà nígbà tí mo débẹ̀, ọ̀pẹ́ ni bàbá kábíyèsí jáde. Wọ́n tọ̀ gbogbo ọ̀dọ̀ àwọn nọ́ọ̀sì àtàwọn tí ń tọ́jú wọn pátá nígun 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 nígun. Bàbá yìí dáa pọ̀. Gbogbo àwọn èèyàn ṣe kábíyèsí o. Wọ́n wo side ibi tí wọ́n ti ń tọ́jú eyín, ibi tí wọ́n ti ń tọ́jú ojú, ibi tí wọ́n ti ń tọ́jú àwọn aláìsàn ara, ibi tí wọ́n ti ń wọn, tí wọ́n ti ń fi ẹ́ńjìn tọ́jú àwọn tí bóyá tí wọ́n ti wọ́, ibi tí wọ́n ti ń tọ́jú ojú, ibi gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ni wọ́n lọ. Kódà àyè kan wà tó yẹ pé wọ́n fọ yín lásán. Ọlọ́run tẹ mọ́nẹ́bí ọba rí ọkọ ìwọ náà, bóyá ọkọ kan bá rí wọn náà, máa wọ ẹ̀kú sí àjọba ń bẹ̀ throughout ní àbójà ìbá àwọn wá fún treatment, but wọn láǹfààní àti lè máa dìde tẹ̀lé bàbá. Àmì mi tèmi o, ìwọ bí bàbá ṣe ń lọ tí ń bọ̀, mo gbá tí wọn kẹdẹrẹ ní àfàwà ìmáàmù, àfàwà Yusuf Ayọ̀bámi Abdulkadri, àwọn wà lára àwọn tó ń fídíò bàbá bí wọ́n ṣe ń lọ tí ń bọ̀. Fáàtẹ̀ bá pè wọ́n, wọ́n lè ju gbogbo kíní fídíò yẹn sórí platform táàrí. So wọ́n ń tẹ̀lé wọn, wọ́n lọ, wọ́n bọ̀ fídíò wa. Ìyàlẹ́nu kan tó tiẹ̀ jẹ́ fún mi jù ó ní wípé ọ̀kan tó jẹ́ odi ọmọ àwọn òjò ọmọ ọdún 10 lọ́wọ́, ọmọbìnrin ni ọ wá síbẹ̀. Kí ló gbé débẹ̀? Bàbá àtìyá rẹ̀ wá fún treatment. Odi ni bàbá àtìyá, ṣùgbọ́n ọmọ yìí ṣe odi ń tiẹ̀ tí mo fẹ́ fààyàn nù. Ọmọ yẹn ṣe odi, but bàbá àtìyá rẹ̀ odi ni wọ́n. Wọ́n wá lé ọmọ ní sùkúù pé kò san 30,000 school fees. Ó wá sọ fún ọ ní sùkúù pé bàbá òun wọ́n ti lọ sí ẹnu ààfin fún treatment. Wọ́n ṣàfọkàdà gbé ọmọ wá bá bàbá rẹ̀ àti ìyá rẹ̀ nínú ààfin láti sùkúù. Ìgbà tí wọ́n débẹ̀, Àti bàbá àti ìyá àtàwọn odi tí wọ́n wá sí inú ààfin, ọmọ yẹn gangan wá ń bá wọn interpret ní tí wọ́n àwọn odi ń sọ fún àwọn dókítà. Ẹgbọ́n mi yé, ọmọ yẹn ń bá wọn interpret táwọn odi sọ fún àwọn dókítà. Ọgbẹ́ ìbò, ọgbẹ́ Yorùbá nínú dókítà yẹn dùn. So mọ́tò wá láti US tó yẹ kó ló lead àwọn delegate, àwọn nọ́ọ̀sì àti dókítà yẹn wá. Inú ẹ̀ dùn gan. Ó wá bẹ́ẹ̀ pé kí ni ọmọ yẹn, kí ni gbèsè tí ọmọ yẹn jẹ? Wọ́n ní ó jẹ 30,000. Immediately lọ sanwó yẹn fáwọn bàbá rẹ̀. So gbàtí kábíyèsí wá ń tọ̀ kí wọ́n yẹ wá pè wá pè àtẹ́sà bàbá kábíyèsí ọmọ ọ̀pẹ àtẹ́sà bàbá kábíyèsí sọmọ. Inú bàbá dùn gan, inú ọmọ kábíyèsí dùn. Wọ́n rí ọmọ yẹn, wọ́n ṣàdúrà fún bàbá. Wa promise ọmọ yẹn tí bàbá promise rẹ̀, àwọn ọmọ àwọn kan ní scholarship ní, àwọn kan ní wọ́n mi ò dáhùn tí bàbá promise yẹn, bàbá sádùn. So bàbá tọ̀ káàkiri. So tó tún wá jẹ́ kàyéfì fún mi ni pé béèyàn ṣe pọ̀ tó ń bẹ̀ wọn, béèyàn ṣe pọ̀ tó, kò sẹ́ni tí ò jẹun. Èmi ò sábà kó bàtà ọlọ́fún tọ́jú àwọn olè gbóúnjẹ, ṣùgbọ́n fún wa tó lọ fún treatment, gbogbo wọn ni wọ́n fún lóúnjẹ pátá. Ẹni tí àìsàn àtàwà kàn, ẹni tí pọpọ́ fún kàn, gbogbo wọn ni wọ́n tọ́jú dáadáa. Ọjà wípé à ẹ máa ṣe ròyìn ròyìn àbí yàsà yàsà wípé bóyá wọ́n fẹ́ wà kàjẹ́ ẹ̀ tó jẹ́ kàyéfì fún mi níbẹ̀ ni wípé mo tọ́ gbogbo bí ilé ògùn wọn tí gbogbo Ògbómọ̀ṣọ́ tá a bá wá síbẹ̀ yẹ tá a fẹ́ gba ògùn, ògùn tó wà ní àlebàtàn ní ìtẹ̀ ẹ̀rọ pẹ́gbọ́n mi yé ibi tí wọ́n kó ògùn sí tí gbogbo àwọn gbogbo wa gbogbo Ògbómọ̀ṣọ́ tá a bá bẹ̀ àlebò tán. Nítorí wọn tó fún mi kọ́ta ni wípé treatment ibẹ̀ kì í ṣe ordinary treatment. Ẹlòmíì ọkàn fojú lọ pé èmi wọn kàn yẹjú wọn, yẹ wọn kàn wọn fún báwọn pé ọmọ lọ wà láì kìí ṣe. Ìyàwó mi ní dókítà mẹ́fà ló ń déwájú rẹ̀, dókítà mẹ́fà, kì í ṣe báyìí kankan ní ṣe ọkàn olóhùn.
Ṣe gbọ́, èèyàn kan, èèyàn ẹyọ kan, dókítà mẹ́fà ìlò yẹ̀ wò ike ókè o, àwa ti ṣẹ́kì yín o, ẹ tún lọ bẹ̀ yẹn o. Dókítà mẹ́fà, èèyàn kan. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n ṣẹ̀ wá kó oògùn fún wa. Lẹ́yìn ìgbà yẹn wọ́n tún wá fún wọn lóúnjẹ. Wọn ò tún wá ṣèyí wọn lásán, wọ́n tún wá ń fún àwọn èèyàn ní talí kíní talí yẹn dànà. Wọ́n fún wọn ní talí láti jẹ́ means of identification pé tó bá di ọjọ́ Thursday, ìyẹn ọ̀la, àwọn tí wọ́n gba oògùn yẹn tí wọ́n fún ní talí náà, so àǹfààní ń bẹ fún wọn láti mú talí yẹn lọ sáàfin. Ẹ̀rí láti mú talí yẹn, àǹfààní wà fún wọn láti mú lọ sí inú ààfin láti lọ fi gba oúnjẹ kúnmá. Wọ́n ti gba oògùn o. Gbogbo ẹni ó bá lọ bẹ̀ fún treatment tí wọ́n fún un lóògùn, tó gba oògùn lọ́wọ́ báyìí, wọ́n tún wá fún un níta lé pé òkè, ó yá, gbà o, tó bá dọ̀tún, tó bá jọ Thursday, ẹ padà wá. Tí wọ́n bá wá débẹ̀ níjọ́ Thursday yẹn, ìtàn fẹ́ fún wọn ní oúnjẹ. Kò ń ṣe oúnjẹ pé jókòó kó oúnjẹ kankan kó jẹun o, oúnjẹ tí wọ́n rù lọlé tí wọ́n lọ máa jẹ, pé tẹ́yìn ó bá sáà lo oògùn sínú, èèyàn sáà fi oúnjẹ síkùn. Àà wàláì, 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 èmi ò yìn tí ì rí ní o. Ẹni ó bá rí kóhùn ó sọ, ẹ sọ comment section. Ìwọ tó bá dẹ̀ sọ pé wíkúwì ni tá à ń wí, ìsọkúsọ là ń sọ, ìwọ náà tan kámẹ́rà sójú. Ebó onífóònù, ìwọ náà tan kámẹ́rà sójú. Àwọn tá a fi ń parọ́ yẹn, ó yá, ìwọ náà máa tú àṣírí ẹ̀ ipe irọ́ ni wọ́n ń pa, gbogbo tó ń sọ òun irọ́ ni, kó o wá máa mú àwọn evidence tiẹ̀ wá. Bí èèyàn bá ṣe dáadáa, ẹ jẹ́ ayé ó mọ̀ pé ó ṣe dáadáa. Àbákábíyèsí yìí, tọ́ Ọlọ́run lọ́ba ẹlẹ́san. Ọlọ́run ọba nìkan òun ni ọba ẹlẹ́san, òun sì nìkan ìlọba tó lè sẹ̀san. Olúwa kó bá sẹ̀san olóore fún yín. Olúwa kó bá sẹ̀san olóore fún yín. Ẹ n tá a fẹ́, irú n tá a ń fẹ́ lọ́dọ̀ àwọn ọba aládé nìyí. Irú n tá a ń fẹ́ lọ́dọ̀ àwọn ọba aládé òun nìyí. Ẹ kó àkólé kan ìlú, ìdàgbàsókè ìlú yín. Ẹ kó àkólé kan ìlọsíwájú àwọn tẹ́ ń sọba lé lórí. N tá à ń fẹ́ nìyẹn. Ẹ ọba kan sọ, ó ní ẹ kínní kan, ẹnìkan ó ń dìjà àgbà, ó ń ṣe mótómótó, Olúwa kórìíra mọ́tò ẹni tó ń ṣe mọ́tò. Lóòótọ́ lolúwa kórìíra ẹni tó ń ṣe mótómótó, àmọ́ kò sẹ́ni tí ń ṣe mótómótó. Ẹni tó wọ̀ rò tí wọ́n ń rò lọ́kàn ara rẹ tó fi ń sọ̀rọ̀ yẹn wípé ẹ ó ń gbéraga, ó ń ṣe kinní kan, wípé ẹ Ọlọ́run nìkan òun ló ju gbogbo èèyàn. Lóòótọ́ Ọlọ́run ló ju gbogbo èèyàn lọ, ṣùgbọ́n Yorùbá ní ẹni tá a bá bá lábà, ó tó bàbá ṣe fún ni. Tá a bá ń sọ bí ar-rijalu qawwamuna 'ala an-nisaa, Àwọn ọkùnrin, Ọlọ́run wí nínú Quran wípé àwọn ọkùnrin, àwọn ni olórí lórí àwọn obìnrin. Ọlọ́run ló fọkùnrin ṣe olórí, ṣùgbọ́n ìjẹ́ olórí tọkùnrin jẹ́ yẹn kò ń ṣe wípé kó máa lo ipò ìjólórí yẹn nílòkulò lórí wọn. A kàn gbọ́dọ̀ fi orí fún ẹnìkan ní ibi a bá sì pè lórí, a kì í fi bẹ́ẹ̀ tẹ̀lẹ̀. Nítorí kẹ́ ẹ gbà nìyẹn. Ẹ wá sọ pé ẹni tó bá ṣe kinní kan, Ọlọ́run ó jábọ́. Lóòótọ́, èmi ò ní kọ́lọ́run jọba kankan bọ́ o. Ọba yẹn ń wí lẹ́nu ara rẹ̀ lọ́hùn. Ẹ wá ní jọ́tọ́ba àwọn ti jẹ sórí record irú tí bàbá yìí mú wá. Ẹnìkan sọ fún mi pé, "Ah, it's too early, ó ti yá jù." Kò ó ti yá, ó ti yá jù. Àwa ò pé 25 years plan yẹn ike bóyá nígbà wo bá di lẹ́yìn ọdún 10 o, àbó wọn pé tọ̀ ẹ̀gbẹ́ báwọn olóṣèlú wa ti máa ń ṣe ipe nígbà wọn bá ti wà bẹ́ẹ̀, bóyá láàrin bí abẹ́ ọdún 3, tó bá di ọdún 4 pé tọ̀ campaign tún ń bọ̀ tí wọ́n tún nílò òbò, wọ́n wá sí kíni, wọ́n wá tú àwọn èèyàn lójú. Èyí tí ó máa pín rẹ́sì agolo kọ̀ọ̀kan táwọn èèyàn tún máa gúnra wọn nígò lórí rẹ́sì agolo kan. Èyí tó wọ́n máa pín sáná àwọn oní Maggi mẹ́ta, Maggi ẹyọ hóró mẹ́ta. Ah, nǹkan ń bẹ lọ́wọ́ àwọn olóṣèlú. A ò gbà lódìdí ọdún 3. Irú ẹ̀ làwa náà rò fún àwọn kábíyèsí pé bí alẹ́yìn bí abi tó bá ti ń tó bí abi 15 years, ẹ̀hẹ́n, bàbá ní wàá mọ̀ pé tọ̀ èyí tá a ti kó yìí náà ó tó dé, ẹja tó àwọn èèyàn wa lójú kí wọ́n fọdún 2 ìròyìn wa pé èèyàn dáadáa ni wá. Irọ́, níjọ́ bá ti gorí àpèrè báyìí, iná náà sì ti ń mú nǹkan ṣe. Níjọ́ wọn ti jókòó báyìí, níjọ́ náà náà ti ń mú nǹkan ṣe. Àwa ń wò pé àdúpẹ́ fọlọ́hun tọ́lọ́hun bá àmì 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 àfáàmì ibùnú Muhammad Adébáyọ̀ Ògbómọ̀ṣọ́ gbè wá o, àmì o. Bí bàbá bá ń fojoojúmọ́ ṣe báyìí, ìgbà tí ó bá fi di 25 years tí bàbá plan fún wa yẹn, kọ́lọ́n kó jẹ́ kẹ́mi wọn ó gùn débẹ̀, kọ́lọ́n kó fún wọn lálàáfíà, kó kún ara. Ìgbà tí ó bá fi tó 25 years yẹn, wàláhì wàláhì wàláhì, á wo Ògbómọ̀ṣọ́ báyìí, á mọ̀ sọ pé ẹ dákun, ìgbà wo la wọ London? Èyí wá wọ Ògbómọ̀ṣọ́ báyìí, àmọ́ ní ìgbà wo la dé Canada? Bàbá ní mi ò fẹ́ kí wọ́n máa sọ pé Ògbómọ̀ṣọ́, a fẹ́ kó Ògbómọ̀ṣọ́ ó dàbí ìlú báyìí. Àwọn fẹ́ kí wọ́n máa sọ pé a fẹ́ kí ìlú tiwa náà ó dàbí Ògbómọ̀ṣọ́. Wọ́n dẹ̀ sọ, bàbá ní kì í sọ̀rọ̀ ẹnu o. Ní tí mo sọ yẹn kì í sọ̀rọ̀ ẹnu o. Káwá lè mọ̀ pé kì í sọ̀rọ̀ ẹnu o ló jẹ́ kí wọ́n máa fi action tẹ̀lé. Gbogbo ẹ̀yin ọba tó kù lágbègbè Ògbómọ̀ṣọ́ àtẹ̀yin ọba tó kù, kódà mo rí kinní kan lára àwọn ọmọ Ìré, I think kódà pé Ìré, kábíyèsí ìlú Ìré, ó jọ pé àwọn ni tí n bá ṣe mistake. Mò ń gbọ́ròyìn yẹn, ó ti ń tó bí ọ̀sẹ̀ 2 nísìn ní Sobi FM. So iná tí wọ́n ti ń kéde wípé tọ̀ bàbá náà fẹ́ wá bá wọn ọmọ ìlú wọn, wọ́n fẹ́ wá bá wọn ṣe meeting. Mo ní àpẹẹrẹ tí bàbá Ghandi fi lélẹ̀ làwọn ọba yòókù ti ń wò yìí o. Ikú wọn fẹ́ wá bá àwọn ọmọ rẹ̀ tí ń bẹ ní Kwara State, kábíyèsí wọn, ọba wọn ní kí wọ́n pàdé àwọn. Irú tí kábíyèsí ọba Ghandi ti wá ti ṣe ṣáájú kọjá ihun tí bàbá ní àwọn fẹ́ kó ṣẹlẹ̀ ń Ọlọ́run tí wọ́n ń jó ṣe pé a fẹ́ kí wọ́n máa wo àwòkọ́ṣe ìlú wa. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ibẹ̀ lọ ẹlẹ́lu ọ̀dà náà ẹ̀kọ́ kọ́rọ̀ mọ́ bá ya tọ́ ẹ̀yin ọba yòókù. Èmi ń sọ ẹnìkan tí mo rí wípé tọ́ àwọn tí ń bẹ lẹ́nu iṣẹ́ yìí, òun náà ni Ọ̀ọ̀nìrìṣà Ọ̀jájá, àfìdí ọlọ́tẹ̀ jálẹ̀, olórí aládé gbogbo, olórí aládé gbogbo, olórí aládé gbogbo. Ẹ bá mi tí ọ̀rọ̀ yìí tó bá lè dé ọ̀dọ̀ bàbá yìí, kí ni mo fẹ́ fowó kọ wọn ṣe o? Ṣé màá rí níbí báyìí? Awíkonko, I think Awíkonko, ó jọ bẹ́ẹ̀, ó jọ bẹ́ẹ̀. Ẹ bá mi sọ fún wọn, Awíkonko náà ni Awíkonko TV.
Ẹ bá mi sọ fún wọn wípé ojú tí wọ́n fi ń wo Ògbómọ̀ṣọ́ yẹn ńkọ́ o, ọmọ kan tó sì jáde l'Ógbómọ̀ṣọ́, tó l'Ógbómọ̀ṣọ́ lòun ti jáde, tá a mọ ìran rẹ̀, tí wọ́n bá wádìí ọmọ yẹn dáadáa, bó ṣe ń ba Ògbómọ̀ṣọ́ jẹ́ náà nìyẹn. Blogger àwọn ọ̀bàyéjẹ́ nílùú Ògbómọ̀ṣọ́, òun lọ́mọ yẹn. Ẹ bá mi sọ fún Awíkonko TV wípé blogger àwọn ọ̀bàyéjẹ́ l'Ògbómọ̀ṣọ́, òun ni ọmọ burúkú yẹn. Inú mi dùn wípé ẹ̀ẹ̀kan táwọn náà fojú rí, wọ́n ti rí wípé òun gan ni ọ̀dàn táwọn èèyàn mu tó fi ní wọ́n mu igbó. Òun gangan òun ni ọ̀dàn, òun ni igbó táwọn èèyàn mu. Tó alágbájá yìí ọ̀mùgbó ni, òun ọmọ yẹn gangan ni igbó táwọn èèyàn mu. Ó ti hàn lójú ẹ̀ tẹ́ ẹ bá ti rí bí ti ń mú náà nu wọnú mọ́sálásí, bí ti ń mu ọtí wọnú mọ́sálásí òun náà nu iná lẹ́yìn náà ti rí òun, bí ti ń ba Ògbómọ̀ṣọ́ jẹ́ nu, tó fi lọ sí ìlú Ọ̀yọ́, tí lọ ń ṣe yunifásitì, lọ ń ṣèwádìí irọ́ wípé ẹ ta ni ò mọ̀ wípé tí wọ́n bá sọ pé ilẹ̀ Yorùbá, ta lẹni tí ó mọ̀ wípé àti Ilé Ifẹ̀, òun ni Ilé Ifẹ̀ ní orírun gbogbo wa nílẹ̀ Yorùbá. Gbogbo wa lè má jọ ọmọ Oòduà, àmọ́ nítorí òkìkí Oòduà, àmọ́ gbogbo wa ń ṣe kí ni, à ń ṣe nísbà ara wa, à ń ṣe ìdọ́fà ara wa, à ń ṣe àfitì ara wa wípé kí ni o, ọmọ Oòduà ni mí, ọmọ Oòduà ni mí. Gbogbo wa lè má jọ ọmọ Oòduà, ṣùgbọ́n nítorí akin àti èèkàn tí Ọlọ́run ṣe Oòduà lórí ilẹ̀ ni gbogbo wa fi ń ṣe kí ni, la fi ń relate ara wa mọ́. Bọ̀tá wa sọ pé ilẹ̀ Yorùbá lónìí, kò sẹ́ni tí ó jiyàn wípé Ilé Ifẹ̀ ni gbogbo wa ti wá. So kẹ́nìkan wá jáde kó wá lóhun lọ́mọ ìpẹ́tọ̀ nínú Ilé Ifẹ̀ àti ìlú kan, ta làgbà? Ṣé ẹ máa ń béèrè wípé ta làgbà láàrin bàbá àtọmọ? Ẹni tó bá ní làákàyè gidi, tí ò yẹ sọ̀mù tí ò yẹ sọ̀mùgbó, ó yẹ kó lè dá jókòó fún rẹ̀, kó ronú ẹ̀. Awíkóńkó, bẹ́ẹ̀ bá fẹ́ sọ́kò sÓgbómọ̀ṣọ́, orí ọmọ yẹn ni kẹ́ ẹ sọ́ sí o. Mo mọ̀ pé ẹ mú òkú ẹ̀. Mo wo program yìí ní jẹ̀ta tẹ́ ẹ gbé. So mo ká ní mo ní direct contact yín lọ́wọ́ ni, màá ti pè yín wípé ajá ni kẹ́ ẹ bá wí. Ajá tó bá ṣe ń tí ò dáa, ajá yẹn ni kẹ́ ẹ mú kẹ́ ẹ dá bá wí. Ajá yẹn ni kẹ́ ẹ mú kẹ́ ẹ dá bá wí. Ẹ má bàjá wí tolówó tolówó ẹ̀. Bẹ́ẹ̀ bá béèrè lọ́dọ̀ bàbá wa olórí aládé gbogbo Ọ̀ọ̀nìrìṣà, bàbá ó sọ fún yín wípé àwọn ti mọ kábíyèsí Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ tipẹ́tipẹ́. Àwọn dẹ̀ mọ̀ wípé ẹni ire ni, ẹni ire ò sí bí ìbíkúbí, ẹni ire kìí bí ìbíkúbí. So àwọn tẹ́ ẹ bá wá rí ní ìbíkúbí tí wọ́n ń pera wọn mọ́ Ògbómọ̀ṣọ́, ẹ̀yin náà trace ẹ̀jẹ̀ wọn, ẹ ti rí pé wọ́n hùn wọ́n gbé wọn wá tọ́ ni l'Ógbómọ̀ṣọ́. Àwa wò wípé bí àtẹ̀wé wọn bá pẹ́ lára ọṣẹ yóò dọṣẹ, ká sọ ọ́ dọṣẹ, ṣùgbọ́n wọ́n ń jẹ́ ká máa mọ̀ wípé ewé náà làwọn sì ń jẹ́ lára ọṣẹ, àwọn ò kí ń ṣe ọṣẹ. Awíkóńkó TV, mò ń tẹnu máa for even tẹ́ ẹ bá lè bá mi, ẹ̀yin tẹ́ ẹ máa ń cut fídíò, tẹ́ ẹ bá lè bá mi cut àárín ibi tí mo ra sọ yìí, ẹ bá mi send ẹ̀ sí Awíkóńkó kán lè mọ̀ wípé Ògbómọ̀ṣọ́ kọ́, àwa sì kọ́ la rán ọmọ burúkú, ọmọ rádaràdà yẹn, ọmọ ọ̀mùgbó ọ̀mùtí yẹn, àwa kọ́ la rán. Ẹ̀hẹ́n, ẹnìkan ti sọ ní ó ní Kofi, Kofi is his name. Ẹ̀yin tí ẹ̀ tẹ́ ẹ mú ọkọ rẹ̀ sọ, ìjọ ọmọ Yorùbá gidi ká máa jẹ́ Kofi? Ọmọ Yorùbá gidi, ǹjẹ́ a máa jẹ́ Kofi? Ó rà pé ní ẹnìkan ti mẹni tí mò ń sọ yẹn, ó wá ní that boy is not a Yorùbá and moreover Kofi is his name. Tọ́ ẹni tí wọ́n ń pè ní Kofi sọ́mọ Yorùbá ni? Ògbómọ̀ṣọ́ kan máa jẹ́ Kofi? Àtọ̀húnrìn wá ní o, ó dẹ̀ wá ba Ògbómọ̀ṣọ́ jẹ́ ni, ó wá ba Ògbómọ̀ṣọ́ jẹ́ ni. Tẹ́ ẹ bá wo ohun tí ìlú ń ṣe, ẹ sọ nǹkan tí ìlú ń ṣe, ẹyọ̀kan ìlú Ògbómọ̀ṣọ́ ń ṣe nǹkan, ẹ sọ ẹyọ̀kan rẹ̀.
Tọ́mọ yẹn débẹ̀ rí ìtẹ́fùmọ̀ wípé Ògbómọ̀ṣọ́ ò bẹ́ níṣẹ́ o, ń jíṣẹ́ orí burúkú ara ẹ̀ káàkiri ni. Kò iṣẹ́ tó dẹ̀ ń jẹ́ yẹn. Ẹ jẹ́ ń sọ fún yín, àwọn tí ń blog fún àwọn ni wọ́n bẹ̀ níṣẹ́ yẹn. Òdodo ọ̀rọ̀ ni mo sọ yẹn. Àwọn tí ń blog fún láti fi pẹ̀gàn bàbá kábíyèsí His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọládùnní Ọláoyè Òrùmọgẹ́gẹ́ kẹta Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, láti fi pẹ̀gàn wọn ìló jẹ́ kí wọ́n gbé ìdẹ́kú láti bẹ̀ níṣẹ́ yẹn. Ṣùgbọ́n ọmọ orogun tiẹ̀ àìmẹsẹ́kọ̀ ní jó lọ torí bomi gbóná. Inú mi dùn tẹ́ wí gbólóhùn kan fún un wípé bàtà rẹ̀ ó ti ró pọnlápọnlá, ó ti fẹ́ ya. Ẹ ó dà pé ó wà nínú ọ̀rọ̀ yín tẹ́ ẹ sọ. Ìmọ̀ bẹ́ẹ̀ ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ dáadáa níjẹta, ó wà nínú ọ̀rọ̀ yẹn. Ògbómọ̀ṣọ́ kó ló bẹ̀ níṣẹ́ o. Gbogbo wa la mọ̀ wípé kí ni Ilé Ifẹ̀ tá a bá nílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá t'Ògbómọ̀ṣọ́ náà sì ń bẹ nínú ilẹ̀ Yorùbá lónìí. Ilé Ifẹ̀ lórírun wa. Ọọ̀ni sì ni olórí gbogbo olórí gbogbo aládé nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà. Ọọ̀ni ni Ọọ̀nìrìṣà, Ọọ̀nìrìṣà nínú tí ò sí ìrújú ń bẹ òun ni. Gbogbo ọba ló tóbi láàyè rẹ̀, ṣùgbọ́n tó bá yín wọ́n ní ẹja yín tí wọn ò fẹ́ ṣe l'Ógbómọ̀ṣọ́ náà nìyẹn. Wọn ò fẹ́ gbórí síbi tó rí wà. Àdẹ̀ kí n fọ wọn ní wọn orí la máa ń dé fìlà sí. Àwa bínú orí káwá lọ dé fìlà sókún. Ipe tó inú orí ń bí òun ni ló fi wá lọ dé fìlà sókún. Nígbà tó wá dé sókún sórí báwọn èèyàn ti ń ṣe ọ́. So ẹnìkan ló sì ló kéwì nínú àbúyé ní àbíjàdá. Ó ní wèrè wèrè ò mọ̀ pé n tí ń sòun ò dáa. Gbogbo àwọn tí wọ́n ń hùwà yẹn, wọn ò mọ̀ pé n táwọn ń ṣe ò dáa. Àwa là ń bá wọn rí sí àmódi, ṣùgbọ́n ẹ̀yin ará àta ti bá wọn sí rí sí tí ń ṣe wọ́n. Wípé wèrè ní ń ṣe wọ́n, wèrè ní ń ṣe wọ́n o. So Awíkonko TV, ẹ dákun torí ẹ jìnnú. Inú mi dùn wípé kí ni ó dà pé níjẹ bóyá ọjọ́ Friday àbí nǹkan iná ni mo jẹ́ kí gbogbo ayé ó mọ̀ wípé nílé Oòduà, ní ilé Oòduà, láti ààfin Oòduà, wọ́n ti rí iṣẹ́ takuntakun eléyìí tí Ṣọ̀ún ti lè Ògbómọ̀ṣọ́ ń ṣe l'Ógbómọ̀ṣọ́. Wọ́n dẹ̀ wọ́n commend wọn, wọ́n commend Ṣọ̀ún, wọ́n commend àwa Ògbómọ̀ṣọ́, wọ́n kí wa kú oríire pẹ̀lú ọba oríire tá a yàn, ọba tó ṣe wípé ń wá dàgbàsókè fún ìlú, ń wá lọ síwájú fún ìlú láti ilé Oòduà. Wọ́n ti kí wa ìpè ọ̀hún ọmọ ọ̀dá àlàyé ọmọ ọkọ làwọn yìí, àtọ̀ wọn òlú dá àlàyé ọmọ ọkọ làwọn eléyìí. So bàbá wa Awíkonko, mo fi yẹn, mo kàn fi yẹn, mo ní ìyẹn ni bàbá wa sọ̀rọ̀. Ọlọ́run kò fi yín láyà balẹ̀ o. Ọlọ́run kó má dà yín láàmú, Ọlọ́run kó má dàgbà rú mọ́ yín lọ́wọ́ o. Nígbà bàbá wa kí ló kó ẹ̀, bàbá wa Sheikh Abdul Majid Daoud Alfanla, bàbá wòlíì, nígbà wọn wo ààfin ní èdè ẹ̀ta kọ́ni níjọ́ Monday tí wọ́n wá sáàfin, bàbá ní èèyàn lọ́ba yìí, èèyàn òun ni ọba yìí, n tó fi lè mú àwọn olójú inú, àwọn olójú inú, àwọn tí wọ́n ní bàṣírà, àwọn tí wọ́n ní fìràṣà, n tó lè mú wọn ti rí wípé òun èèyàn lọ́ba yìí, kí wá lókùtẹ́ nìkan fẹ́ máa sọ, kí lókùtẹ́ nìkan fẹ́ máa sọ táàkà kún. So ẹni tí ò nírú ẹni kò lè má yí ẹni. Èmi ò ní búlù kan, àmọ́ ẹ lọ wo àwọn bloggers tí wọ́n ní níta àtàwọn bloggers tí wọ́n ń lò nínú ìlú yìí, ipe kí wọ́n máa tako àpèrè yẹn. Èèwo nínú àwọn ọba wọn ló ní quality bàbá Ṣọ̀ún wa lọ́wọ́? Àtẹ̀tọ́ba wọn mú gbó ni, àtẹ̀tà tá àwọn onípa ọba tí wọn tóun náà ti jẹ ni, àtàwọn yòókù táwọn náà ń bẹ ńlẹ̀ tí bàbá kábíyèsí bá táwọn náà ń ṣe rán àwọn tí wọ́n ń ṣe rán dandan. Èèwo ló ní quality bàbá Ṣọ̀ún?
So ibi tẹ́ ẹ ti mọ̀ ní ẹ pé kí ni ìjà lára ló ń kálukú wọn ń jà, ìjà lára ni wọ́n ń jà. But àkíyèsí àti àmọ̀ràn mi fún gbogbo wọn yẹn òun ni wípé ẹ wọnú ọkọ̀ Nóà, ọkọ̀ yìí ti ń lọ. Ẹ má jẹ́ kọ́rọ̀ yín dàbí ọ̀rọ̀ ọmọ Núhù tí bàbá rẹ̀ sọ wípé yá bunayya irkab ma'ana, ìwọ ọmọ gun ọkọ̀ yìí pẹ̀lú wa, tí wàá ń sọ fún bàbá rẹ̀ pé sàáwí ila jabal ya'simuni minal ma. Ẹ wo òkè tí ń bẹ lọ́ọ̀kan, òun ni màá sá lọ bá, kò sókè kankan tí ń bẹ lọ́ọ̀kan tó ju òkè Ṣọ̀ún lọ. Ṣọ̀ún Ṣọ̀ún, ìwọ tó o bá ti wọnú ọkọ̀ Ṣọ̀ún l'Ógbómọ̀ṣọ́ yìí, tó o bá ti wọ ọkọ̀ Ṣọ̀ún, tó o kó sínú ọkọ̀ Nóà tí Ṣọ̀ún kànkalẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí, don't let me deceive you, you gonna perish, man. You're gonna perish, man. Wàá ṣègbé. Ẹnìkan ní ok, olúwo náà pín ẹ, mo máa ń tẹ́ ẹ kọ́ o, mo lò ó bẹ́ẹ̀ ni o. Wọ́n ní olúwo náà pín 5K fún àwọn ọmọ ìlú rẹ̀ o. Ok, olúwa mi wọ́n là mo máa ń tẹ́ ẹ kọ́ o. Ẹ̀hẹ́n, so n tẹ́ ẹ kọ́ o náà ni mo pè o, mo máa ń tẹ́ ẹ kọ́ o. But mo lò ẹ mọ̀ pé èmi mo máa ń lo tí wọ́n fi lè rí wa mú náà nìyẹn. Mo ṣe program kan níjọ́ kan, mo ṣe program kan níjọ́ kan, lọ́ọ̀yà ẹni yẹn tó bá ń wo program mi nísìnyí yóò máa sọ, ó wá ní láti pè mí, and I don't know pé bóyá lọ́ọ̀yà ni, because mi ò tẹ̀ mọ́rú ẹni yẹn. Ó kàn message mi, ó lè gba nọ́mbà mi, mo fún nọ́mbà, ó bá pè mí, ó bá ní, ah, ẹni tí mo sọ̀rọ̀ rẹ̀ yẹn wípé ṣé gbogbo tí mo sọ ṣé lóòótọ́ ni? Mo ní ta ni mo sọ̀rọ̀ rẹ̀? Èmi ló ti bọ́ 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 lọ́wọ́ bí ṣe bó ṣe ń yọ ń bí ni mò ń yọ ń bí. Mo ní ò ní rí mi mú. Ó wá bí mi léèrè, Allahu Akbar, wallahi aqsamtu bi rabbil Kaaba, mo búra pẹ̀lú tí mo ń sọ yìí, tẹ́nì yẹn bá padà wo fídíò tí mo ń ṣe yìí, yóò mọ̀ sọ pé lóòótọ́ ni afẹ́ mú ó bọ́ tabala mú ni ọ̀làlà mú ohun àwọn àgbàlagbà ni. Nígbà bó ṣe ń yí mi sẹ́bẹ̀ tí mò ń yí sí poro, ibi tó wà padà sọ wá sọ pé ṣé ẹ má bínú ẹ jọ̀ọ́, ṣé ẹ read law ní school ni? Ah, mo ní mi ò read law ní school, mi ò read law ní school, àmọ́ mo ka Ọlọ́run tó ní law, Ọlọ́run tó ní law, tó ní àwọn tó ní law, mo ka Ọlọ́run yẹn, Ọlọ́run yẹn dẹ̀ yé mi, Ọlọ́run yẹn ni wàá máa ń là mí, òun náà ní í yọ mí. Wọ́n ní ẹ̀ ní máa ń dún yàn so àti ìlú Òbú ni wọ́n ti rẹ́ nìyẹn sí mi, mo sọ̀rọ̀ ẹnìyẹn nílò ìlú Òbú lọ ọ̀run. So àwọn yóò ti máa fi lọ́ọ̀yà halẹ̀ máa yàn, fẹ́ máa fi lọ́ọ̀yà halẹ̀ máa yàn. So àti ìlú Òbú lẹ́nu yẹn ló ti dé lọ́ọ̀yà yẹn sí mi, but alhamdulillahi, Ọlọ́run ò jẹ́ kí kó sínú trap wọn. So ìtorí ẹ̀ náà ni ìdúró fi kó sínú trap máa ń tẹ́ ẹ̀kọ́ yẹn olúwa àbíkẹ́. So Ọlọ́run kò ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ọlọ́run kò ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn tá a ti wà nínú ọkọ̀ náà, Olúwa má fi orí ibú lépa bá wa o, torí ẹni tí orí ibú bá lépa bá tí bá ti ń bẹ lójú ọ̀nà, yóò kàn ní jẹ́ ìyá bí ṣe nǹkan kan ni tàkù ni ó kàn gbọ́ lẹ́yìn rẹ̀ ó lọ́nu. So Ọlọ́run má forí ibú lépa wa, má forí ibú lépa wa bá wọn la yà nábì níwájú Ọlọ́run, má lè wa kúrò nínú ọkọ̀ yẹn. Jẹ́ káwa náà wá bá wọn, já bá wọn dé èbúté ayọ̀, já bá wọn dé èbúté ògo. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ògbólẹ̀ Yorùbá, Ọlọ́run kò fi fàyàbalẹ̀ síbẹ̀. Gbogbo àwọn tí wọ́n láwọn ó domi Ògbómọ̀ṣọ́ rú, Olúwa bá wa fún wọn ní sùúrù. Àdúrà Ànábì láti fi kí Allahumma hadi qawmi fa innahum la ya'lamun. Olúwa bá wa fi wọ́n mọ̀nà o. Oore kábíyèsí pọ̀, kábíyèsí Ṣọ̀ún, oore wọn yẹn ó pọ̀ débi wípé àwọn ọ̀tá tó wá ń jẹ nínú ẹ̀. Ní ìjẹta, tí n bá ṣe mistake, àwọn kan lọ, àwọn àpapọ̀ school àwọn mùsùlùmí, wọ́n lọ, ẹni ó jọ́gà wọn sì ní tó lídìí wọn lọ nínú àwọn tí Ọlọ́run ní kó máa tako àpèrè Ṣọ̀ún ni. But níbo orí pé oore fẹ́ jáde, òun náà lọ́mọ wọ́n ní bó oore rẹ bá pọ̀, Ọ̀tá ó jẹ nínú ẹ̀. Ọlọ́run sí oore wa ní oore tí ó pọ̀, tọ́ọ̀rì ó jẹ, tọ́ta ó jẹ nínú ẹ̀. Ẹnìkan náà ń sọ, ó lóun pàdé ìyá kan, òun ò pàdé wọn, asáfúlà. Ó ní ìyá yẹn sọ pé òun lọ bì kan ni, pé tí n bá ti wá ń gbàbẹ̀ darí bọ̀, ń darí sáàfin. Eléyìí wá gbọ́, ó sì mọ̀ wípé ẹni yẹn ní nínú àwọn tí ń tako ààfin ni. Wọ́n á challenge pé, ibo lẹ́lẹ́ darí sí màmá? Ń darí sáàfin, èmi náà ń lọ síbi ètò ìlera tí wọ́n ń ṣe. Yẹn gbà ṣé ẹ sì mọ̀ wípé ẹ ṣe ta fífa? Ó ní ẹ ibi tá a wá ń tá jẹ là ń wá ń bẹ̀, ìtẹ́ ẹ̀jẹ̀ lẹ̀ ń wá ń bẹ̀, ẹ wá ń tako ìlú tọ́ gbogbo yín. Olúwa jẹ́ ẹ̀ mọ̀nà o. Olúwa, Allahumma arihim alhaqqa haqqan, Allahumma arihim alhaqqa haqqan warzuquhum ittiba'ahu. Olúwa jẹ́ kí gbogbo wọn ródòdó lódodo, wọ́n ti rí fòdodo hàn wọ́n ní òdodo, wọ́n ti rí wá rọ̀ wọ́n lọ́rọ̀ kí wọ́n lè tẹ̀lé òdodo yẹn. Wàríhìm al-batil al-batil, Olúwa jẹ́ kí wọ́n rí irọ́ ní irọ́. Warzuquhum ijtinabahu, wá rọ̀ wọ́n lọ́rọ̀ kí wọ́n lè jìnnà sí, kí wọ́n lẹ́mìí ẹ̀mí fífúyẹ́ tí ẹ̀fí máa ń jìnnà sí irọ́ àtàbòsí. Àdúrà tá a máa ṣe fún yín nìyẹn. Torí tá a bá ní kọ́lọ́hún bá ti yín jẹ́, tá a ní kọ́lọ́hún ó da ọ̀rọ̀ yín rú, tá a ní kọ́lọ́hún ó kó da ìgbésí ayé yín rú, tí tálùbà bá ń bá yín, tájálù ń bá yín, wọ́n máa kì yín kí òun pé Ògbómọ̀ṣọ́ náà ní irú aburú bẹ́ẹ̀ tí ń ṣe láàbẹ̀ fún káàbúrò ṣẹlẹ̀ nínú ìlú wa. A wà máa ṣàdúrà fún yín pé kọ́lọ́hún kó jẹ́ gba òdodo. A máa gbàdúrà kọ́lọ́hún jẹ́ gba òdodo. Bàbá yìí ń sọ fún mi, àfáà mi Ọláníyì Johnson, àfáà mi Ọláníyì, olólùfẹ́ mi dáadáa, olólùfẹ́ mi dáadáa, my brother, àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀. Wọ́n ní kí n ráwọn èèyàn létí nípa Ògbómọ̀ṣọ́ Cradle Carnival eléyìí tí ń bọ̀ ní iwájú láti on the 18 títí di on the 22 pẹ̀lú ògo Ọlọ́run. Aṣọ ti wà ńlẹ̀ bíbà, aṣọ ti wà ńlẹ̀ bíbà. Gbogbo bàbá kábíyèsí sọ nígbà tí wọ́n lọ sí Sùúrù Lérè, wọ́n dẹ̀ tún sọ nígbà tí wọ́n lọ sí Ògo Olúwa, wọ́n ní tí ó dùn máwọn nínú òun pé gbogbo Ògbómọ̀ṣọ́ pátápátá, gbogbo àti agbègbè rẹ̀ ìní kí àwọn èèyàn ó ti wá láti wá represent ìlú wọn, wípé àwa tá a múra báyìí o, àtògo Olúwa láti wá. Ẹ wo tòkè tilẹ̀ wa, àwọn ọlọ́lá ní bẹ lógo Olúwa. Ẹ ráwa tá a ń bọ̀ yìí o, Sùúrù Lérè láti wá. Ẹ wo tòkè tilẹ̀ wa, ẹ rí pé òun àwọn ẹni yìí ní bẹ ní Sùúrù Lérè. Ẹ àwa tẹ́ ń wò yìí o, oríire láti wá. Ẹ wo tòkè tilẹ̀ wa, ẹ rí pé òun àwọn olóríire náà ní bẹ ní oríire. Àwa tí Ògbómọ̀ṣọ́ náà ti ń kọ́ ìwà ní dáàbò Ògbómọ̀ṣọ́. Ẹ wà wá, ẹ wà wá tá à ń bọ̀ yìí o, ẹ àwa tó Ògbómọ̀ṣọ́ náà ti ní ẹ wò wá, ẹ rí pé hùhùn ẹni ìdùnnú aláyọ̀ ni wá. So bàbá ní àwọn fẹ́ rí gbogbo wa pẹ̀lú bánà wa lọ́wọ́. Gbogbo wa náà ní kẹ́ ẹ jẹ́ ká ṣe kíni, ká jáde, ká gbárùkù títí wá nú o. Wọ́n ní náni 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 ọmọ asẹ́gìtà máa náni èpo ogi. Àwa ò níjàkadì tá à ń ṣe l'Ógbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni Ọ̀fà náà ti ń ṣe ìjàkadì. Àdẹ̀ ní Agẹmọ tá à ń ṣe ní Ògbómọ̀ṣọ́, Abẹ́òkúta náà ti ń ṣe Agẹmọ. Bákan náà òun là ní Durban táwa ń ṣe ní ìlú Ògbómọ̀ṣọ́, ìlú Ìlọrin náà ti ń ṣe Durban. Cradle Carnival yìí ni tiwa tá a ní l'Ògbómọ̀ṣọ́. Ẹ̀dẹ́ àjọ gbárùkù tí kájọ gbé e débi ibi ayọ̀, ibi ire. Bàbá ti fi ama àwọn ètò lọ́lọ́kan ọjọ́ kan níjọ́ kọ̀ọ̀kan, ètò kan ọjọ́ kan, ètò kan ọjọ́ kan, ètò kan, títí tí yóò fi parí. Ẹ jẹ́ ká jọ ṣe kó lè bá a dùn, kó lè bá a dùn. Ọlọ́run yóò fi adùn sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run ò ní pè wá ní òkú síwájú ọjọ́ náà, kò ní pè wá ní òkú lẹ́yìn ìjọ náà, yóò jẹ́ ká sí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Wàlálà ìlànà ìlànà fìlà ń bẹ, ẹjẹ́ mú fìlà òfin wà lóríṣiríṣi, ẹjẹ́ lọ mú kọ́lọ̀ tá a bá fẹ́. Aṣọ Cradle Carnival gangan ti jáde fún rẹ̀, wọ́n ti ń tà á nínú ààfin àti láwọn ààyè ibi tí wọ́n fi pín sí. Ẹ jẹ́ kí gbogbo owó jáde láti pé kíni, láti pé ká lọ rà á, ká dẹ̀ máa múra lẹ̀. Gbogbo ẹni ó bá ní ti ń tà, ẹ jẹ́ á pákéjì àwọn ọjà wa yẹn dáadáa, torí àwọn àlejò tí ń bọ̀ kí wọ́n lè rí nǹkan rà látògbómọ̀ṣọ́ lọ sí ibi tí wọ́n ti wá. Ọlọ́run àbíọ́, ìlú Ògbómọ̀ṣọ́ yóò gbé wá o. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Wàlálà hawla wàlá quwwata illa billah. Gbogbo àwọn àtàjọ sí ètò gẹ́gẹ́ bí ìṣe mi, Olúwa, ojú tá a fi ń wò wá, Ọlọ́run ò ní fọ́ ojú náà. Etí tá a fi ń gbọ́ wá, Ọlọ́run ò ní di etí náà. Ibi tí a ti ń rázìkì, Láti fi ra dátà. Iná ò ní tán owó ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run tó sọ ọ̀pọ̀lọpọ̀ azìkì fún oníkálukú wa. A níwá owó tí o gbajúmọ̀ wa lágbára Ọlọ́run kò ní di kò ní kí n ṣe gbé gbajúmọ̀ wa ò ní di yẹ̀yẹ́. Ẹjẹ́ ń gbé bẹ́ẹ̀ yìí bóyá yìí ń gbọ́ Yorùbá, ẹjẹ́ ní ìgbọ́ Yorùbá kọ́ àbí ẹ mọ̀ kọ́ wa náà ni. Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ nìkọ̀ọ̀kan wa. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimin. Gandhi to the world, Ògbómọ̀ṣọ́ to the world. Assalamu alaikum wa rahmatullahi.